Sí agbo amúlùdùn lágbo yìí, bí ẹ sì mọ̀ bí mi sì máa ń sọ lóòrèkóòrè, tí a bá ti débẹ̀ ṣe nínú mi máa ń dùn, torí pé àǹfààní ni ó jẹ́ fún èmi àti yín láti fi ẹsẹ̀ rajó, torí pé èmi mọ̀ pé ijó jíjó ara eré ìdárayá nìdí sì ní tí àwọn aláṣẹ iléeṣẹ́ tí wọ́n fi fi abala sínú ètò yín, ètò wa, Káàárọ̀ Oòjíire. Ẹ wá káàbọ̀ sí abala tá a fi máa gbẹ̀yìn fún tèní. Ẹ̀yin tó bá ti ń wò wá ti pẹ́, wọ́n ti mọ̀ pé lábala tí a fi máa ń gbẹ̀yìn tó bá ti di gbogbo ọjọ́ Jímọ̀ olóyin báyìí, abala ọ̀tọ̀ ni èyún, abala àwọn òṣèré ìlú mọ̀ọ́ká. Níbẹ̀ ni a ti máa ń gbé àlejò wá, bóyá olórin ni wọ́n, bóyá onílù, gbogbo iṣẹ́ tí wọ́n bá wù kí wọ́n yàn láàyò. Tí wọ́n bá sá ti jẹ́ amúlùúdùn, tí wọ́n jẹ́ adẹ́rìnpòṣónú ni àbí afúnni lọ́yàyà, bóyá nídìí iṣẹ́ táwọn ń ṣe nù, àbí wọ́n kàn ṣe wò pé mo lè ṣe láti máa múnú àwọn èèyàn dùn. Àwọn la máa ń gbé wá ní abala yìí. Àlejò wa sì ti darapọ̀ mọ́ wa ní inú ilé agbára fún tèmi tá àlejò wa. Àlejò wa, orúkọ wọn kò yí padà, Ọlọ́run sì ní jẹ́ kó yí padà lálẹ́, torí wọn ò ní di léètì, torí wọ́n tó máa fi àrọ́mọdọ́mọ sílẹ̀ lọ ni. Àlejò wa fún tèmi lórí ètò ní Akínjọ Ọláolúwa, tí gbogbo ènìyàn máa ń pè ní King Destiny. Wọ́n ti darapọ̀ mọ́ wa nílé agbára, ṣùgbọ́n bóyá orúkọ ẹ̀gbọ́n mi tó náà ń jẹ́ orúkọ ni mo dá ni. Àlejò wa, ẹnu wọn wọ́n tó fi darapọ̀ wọn, sọ̀sẹ́ tí wọ́n ṣe, ṣùgbọ́n èmi mọ̀ pé olórin ni wọ́n, torí pé ká tó gbéyàn wá sórí ètò yìí, pàápàá jùlọ ní abala tí a wà yìí, ẹ̀yin náà ẹ ti gbọ́ abala wọn, ẹ ti mọ̀ pé ẹni tá a fẹ́ gbé wá, òṣèré ìlú mọ̀ọ́ká ni. Àlejò wa, ẹ káàbọ̀ sínú ilé agbára.
Ẹ káàbọ̀ sórí.
Ẹ káàárọ̀, ẹ atọ́kùn, mo kí yín o. Ẹ káàárọ̀, ẹ kú lé gbogbo ọmọ Nàìjíríà. Orúkọ mi ni Akínjọ Ọláolúwa, tí gbogbo èèyàn ń pè ní King Destiny. Olórin oníjùjú ni mí.
Ṣe rí nígbà tí ẹ sọ pé ọmọ Nàìjíríà, ẹ̀rù kọ́kọ́ bà mí pé ṣé Nàìjíríà? Kì í ṣe Nàìjíríà nìkan. Ṣé rí Kaftan Television Yorùbá yìí, Afọláṣà ló lè ròyìn Ibi tí wọ́n ti máa ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́
káàkiri àgbáyé. àti ń gbà tí a ti ń gbé wọn débẹ̀.
Nọ́mbà àti ẹ̀ lọ gbọ́dọ̀ fi bẹ̀ kán máa dà láàmú.
Ẹ torí ẹ̀ náà ló ṣe jẹ́ wípé tó bá ti dọ̀la, èmi ọjọ́ ajé mi ò tẹ̀lé ẹ wá sórí ètò mọ́, tó rántí ní máa bọ̀.
Má bínú, kó lè dáadé. Àlejò wa, ẹ káàbọ̀ sílé agbára. Nígbà tẹ̀sí àkọ́kọ́ sọ pé King Destiny, mo ti gbọ́ Akínjọrí, mo ti gbọ́ Ọláolúwa, ọ̀rẹ́ mi kan Crystal Art, orúkọ tiẹ̀ náà nù. Mo wá gbọ́ King Destiny, ọba àti àyànmọ́ àti bá yànmọ́ ni Destiny. Ó ní ẹ̀gbọ́n tèmi kan náà ti ń jẹ́ Destiny, ṣùgbọ́n nílùú lòun.
Olùkọ́ wà lọ́rẹ̀ẹ́ tí ń jẹ́ King, torí gbogbo orúkọ wọn ló lẹ́ni tó ń jẹ́.
Mo ní.
Ó ní. Mo rò pé o fẹ́ sọ pé ò ní kí níṣẹ́ lọ́ba ń lu yín ni.
Ọmọ ọba lèmi gan.
Pẹ̀lẹ́ ọmọ ìjòyè. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí àlejò wa. Nígbà tí ẹ ń ṣe àfihàn orúkọ yín lẹ́ẹ̀kan, ẹ sọ síwájú ẹni wípé olórin jùjú òun nìyí. Ṣé jùjú nìkan lẹ́ ń kọ?
Òyìnbó máa ń pè nǹkan kan ní versatile. So jùjú ni main iṣẹ́ tí mò ń ṣe, but mo ní àwọn, bóyá kí n sọ pé borrowed pattern tí ó jẹ́ wípé Ọlọ́run fi ó kàn yọ̀ǹda fún mi. Kò sí bí mo ṣe fẹ́ tí Ọlọ́run gbà fún mi.
Nígbà tí mo ti gbọ́ King, ẹ ti mọ̀ pé ó gbọ́dọ̀ wà versatile, ó gbọ́dọ̀ lè ṣe ọ̀tún mọ́.
Ká mú èlé mọ́, ká mú tán
Ẹ wá jẹ́ ká wò, báwo lẹ sì bára yín díṣẹ́?
Ọpẹ́ ní fọ́lọ́run. Ìgbà tá a bẹ̀rẹ̀ ńgbà yẹn, mo wà ní kékeré. So mo kàn rí pé ẹ̀bùn yẹn wà ńbẹ̀ ni, mi ò mọ bó ṣe ṣẹlẹ̀. So inú church náà láti bẹ̀rẹ̀.
Àmọ́ àlejò wa, ẹ ṣeun ṣe. Nígbà tí ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan, ẹ ní ẹ̀kan bẹ̀rẹ̀ ní ilé ìjọsìn, ẹ tẹ̀síwájú ká gbé láti bẹ̀rẹ̀.
So àti inú ilé ìjọsìn yẹn òun la ṣáà ti bẹ̀rẹ̀ títí tí Ọlọ́run fi gbà fún wa, tó fi ìta fi sọ di iṣẹ́ tá à ń ṣe.
Ṣe rí bí fún àwọn àlàyé tẹ́ ẹ ṣe, ó ní ìbéèrè tẹ́mi fẹ́, ẹ má bínú o, mi ì já o, ṣùgbọ́n wọ́n ní ẹ ń bá béèrè ọ̀rọ̀ òun ló fẹ́ díẹ̀ gbọ́. Tí wọn náà bá ṣàkíyèsí, kì í ṣe èèyàn kan, kì í ṣe èèyàn méjì, kì í ṣe mẹ́ta, kì í ṣe mẹ́rin inú àwọn tó jó lórin, bẹ́ẹ̀ bá ti béèrè pé bò lẹ ṣe bẹ̀rẹ̀ orin, gbogbo wọn sọ wípé àti kékeré. Ẹ jọ̀ọ́, torí ọlọ́ngbè èèyàn bá bí mi pé gbà ọmọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ, bẹ́ẹ̀ mi náà bá láti kékeré, ṣe bá láti kékeré náà mo ti ń lanu tí mo ti ń sọ̀rọ̀. Ṣé gbogbo yín mọ̀ ń lọ fún rìhásà tẹ́ẹ̀tì wá sọ wípé bàbá ti jáde o, tó bá nígbà wo la bẹ̀rẹ̀ o, ìgbà yìí la sọ pé a bẹ̀rẹ̀?
No, ṣe mọ̀ pé ibi téèyàn bá ti bẹ̀rẹ̀ lèèyàn máa sọ. Èèyàn ò nítorí pé bóyá èmi ò mọ àwọn tí bẹ́ẹ̀ mi ṣe bẹ̀rẹ̀.
Ẹ mọ̀ pé olórin gbogbo yín, kó má jẹ́ pé bóyá ẹni ẹgbẹ́ kan tẹ́ ẹ ti ń ṣèpàdé.
Wọ́n máa ń ṣèpàdé.
Wọn ò ní sọ fún wa.
Kò sí pàdé tá à ń ṣe. Bí mi ṣe bẹ̀rẹ̀ lèmi ṣe sọ yẹn. So kó tó di pé mo gbà á gẹ́gẹ́ bí iṣẹ́ tí mò ń ṣe, mo ní àwọn aṣáájú tó yẹ pé mo tẹ̀lé, tí mo ń wò níwájú, tí mo mú bí ọ̀gá, tí mo tún ń kọ́ ẹ̀kọ́ díẹ̀ ní àti ara mi. So kó tó di pé ó di iṣẹ́ tí mò ń ṣe.
Ẹ wá sọ ńgbà tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ ní inú ilé ìjọsìn, orin jùjú tẹ̀ ń kọ, ṣé ní ìlànà ti ẹ̀sìn ni àbí bọ́n bá ṣe gbé wá òun lẹ́ ṣe gbé fún wọn?
Pẹ̀lú ògo Ọlọ́run, bọ́n bá ṣe gbé wá, ṣùgbọ́n.
Ó jù sí mi, mo jù sí ọ.
Bó ṣe ń lọ là ń tẹ̀lé.
Ẹ bọ́n bá ṣe gbé wá ni. Nǹkan tá a bá pàdé, tá a bá lọ ojú agbo la máa fi ń kọrin. So kò ń ṣe tí àwọn gospel, àwọn Christian tó bá pè wá, à fún wọn ní nǹkan fẹ́. Tí Muslim bá pè wá, à fún wọn ní nǹkan fẹ́.
Àwọn ẹlẹ́sìn àbáláyé náà.
À fún wọn ní nǹkan fẹ́.
Àwọn bá mi.
So bí Ọlọ́run bá ṣe gbé wá.
Bó bá jórin fa lọ́nà jùjú náà ní ẹ̀kọ́ ẹ̀kọ́.
Ah, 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 iṣẹ́ wo mo gbà?
Ẹ fi jùjú kọ.
Ìfi wọ́n lẹ́yìn dán wọn wò, ìlú mi nígbè wọn lọ. Ẹ lọ kọ, ṣé ẹ ti gbé eégún tó ń jẹ́ ìgúnnu kórí?
Ah, mo gbọ́ bọ́ mi ò.
Èmi ní gbé yín lọ ìpínlẹ̀ ní gbé yín lọ Ògùn.
Kìmí ẹ mọ̀ pé wọ́n kọrin kìmí lórí ètò àfihàn bóyá wọ́n lè kọrin kì í. Ẹ wá jẹ́ kí a tún á sì náwó ráńpẹ́. Ẹ wá jẹ́ kí a ti bí wò ní ẹnu iṣẹ́ yìí àti tó ọdún mélòó tẹ̀ tí wà ń bẹ̀, pàápàá jùlọ tá a bá ti mọ iye ọdún tẹ̀ tí wà ń bẹ̀, láwàá wò pé àwọn orin tẹ̀ sọ pé ń kọ láti bẹ̀rẹ̀ ayé pé ẹ̀kan jìnnà lẹ̀ bá àtẹwọ́ lẹ̀ bá là ẹ̀mẹ́ tó kọ́ pé láti kékeré lẹ̀ ti gbé. Kí ni máa ń fún yín ní ìmísí orin? Méjì bá wọn.
Ọlọ́run ni o.
Ẹ orí ẹja kọ́ mú bí aláwọ̀kọ́.
Ṣé mọ̀ pé ọ̀tọ̀ ni pé ẹ jẹ́ kí mi wá bá kí n ràn án lọ́wọ́ fún ìbéèrè yẹn. Ọ̀tọ̀ ni wípé bóyá ẹ ti rí ẹ̀bùn yìí láti ìgbà tẹ́ ẹ kéré, ṣùgbọ́n ìgbà tó jẹ́ wípé wọ́n lè pè yín jáde wípé tọ̀ olórin lélẹ̀, a fẹ́ ṣe ayẹyẹ, àpè ẹni kó wá ṣeré ń bẹ̀.
Tí mo ti bẹ̀rẹ̀ sí ní mú
Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ ti mú un lọ́kùnkúndùn.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run àti rí ọdún 25 báyìí.
30 ní ọgbọ̀n.
Wọ́n èbí mi.
25. 25. Ah, kí ló dé? Ìgbà yẹn mo wà ní.
Wọ́n èbí ìyá mi gan.
Mo gbà ní Great Ife.
Ó ti pẹ́ o.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Kí wá nìkan tó máa ń fún yín ní ìmísí?
Ah, Ọlọ́run ni o. Ọlọ́run ọba ni. Òun ni ìmísí àti àwọn nǹkan tí mo bá rí.
Ẹ má gbàgbé pé ẹ sọ pé ẹ mọ́ kọrin ifá, ẹ mọ́ kọrin gbogbo ẹ̀ náà.
Bẹ́ẹ̀, Ọlọ́run ni, Ọlọ́run gangan ni. Tí èèyàn bá tiẹ̀ lè ṣe gbogbo nǹkan láàyè tí ò bá ti tọ́lọ́run bẹ̀, asán ni. So Ọlọ́run ni àti ìmísí, àwọn ohun tí mo bá rí, tó bá string àti àwọn ìrírí tí mo ti rí sẹ́yìn ló máa ń fún mi ní inspiration.
Ẹ wá jẹ́ kí a wò Afọláṣayọ̀.
Torí ẹlòmíì máa ń sọ wípé ó tọ̀.
Ibi tí mo ti fẹ́ gbé ni pé kí ni a lè sọ pé tá bá ní orin, orin lórin jẹ́, kí ni ìyàtọ̀ tó wà nù àwọn orin? Torí ẹ ti sọ nínú ọ̀rọ̀ yín pé ẹ tẹ̀lé ẹnìkan tó ń kọ fújì nípínlẹ̀ Èkó. Kí ni ìyàtọ̀ orin jùjú yàtọ̀ sí gbogbo àwọn orin yòókù?
Ah, orin jùjú, ní tó fi yàtọ̀ ni pé Ọlọ́run dídì dá, ó yàtọ̀.
Ọlọ́run ló dá gbogbo ẹ̀.
Ìdí tó fi yàtọ̀ ni pé ó jẹ́ orin kan tó yẹ pé kò sẹ́ni tí ò lè gbọ́. Christian lè gbọ́, àwọn Muslim wọ́n lè gbọ́. Kò sí ẹ̀sìn yẹn láyè tí wọ́n á sọ pé à, wọ́n máa ń play orin jùjú gan nínú church. Mostly ní ayé òde tàwa ń sìn, orin jùjú ni everybody ń kọ, tí a kàn fi orúkọ Ọlọ́run ta fi ń kún. So orin jùjú dá yàtọ̀ pátápátá.
Tí a bá tún wá ní kí á wò ó gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ wípé bí wọ́n bá ṣe gbé wá òun ni wọ́n ṣe máa ń gbé fún ẹ lẹ ṣe máa ń gbé fún wọn padà. Kò sí iṣẹ́ téèyàn lè máa ṣe, kò sí bó ṣe dùn mọ́yàn tó. Wọ́n ní abínibí yàtọ̀ sábílítì. Ó jẹ́ abínibí ni o, ó jẹ́ ìta akọ́ ni o. Ó máa ń ní àwọn ìgbà kan tó jẹ́ pé èèyàn máa ń ní ìlàkọjá nídìí iṣẹ́. Ìdí iṣẹ́ orin tẹ́ ẹ yàn láàyò yìí, ǹjẹ́ ó tiẹ̀ ti ní ìgbà kan rí tẹ́ ẹ ti rí ìlàkọjá nídìí ẹ̀ tẹ́ wá rò pé ah, King Destiny, mi rò pọ́nà mi ni kìíní, bóyá kí n filẹ̀ fáwọn tó ń kọrin, kí n tiẹ̀ lọ mú nǹkan míì, kí n mú nǹkan míì ṣe.
Jẹ́ n lọ kọ́ kọ́lékọ́lé.
Ìṣòro tó máa kọjá ẹ̀mí èèyàn, Ọlọ́run má jẹ́ kí èèyàn rí.
Àmín Èdùmàrè.
Ah, òótọ́ ìlàkọjá wà, ó pọ̀, ṣùgbọ́n a dúpẹ́ fọ́lọ́run. Àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ ní sẹ́yìn tó jẹ́ pé nígbà yẹn ó ti fẹ́ẹ̀ sú mi, tó jẹ́ pé even lórí stage gan tí inú àwọn boys bá tó pè mí pé ọ̀gá, tíṣẹ́ orin ò bá ṣe é ṣe fún yín, ẹ lọ gbé lẹ̀kẹ́ gbégbá nǹkan míì. So kí dẹ̀ ni àwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, disappointment máa wà. Bóyá bíi pé ká tó ríṣẹ́ gbà lẹ́ẹ̀mí ó máa pẹ́.
Eléyìí tá a bá tún wá rí, tá a bá dé orí stage, bóyá a ti bẹ̀rẹ̀ bí ìṣẹ́jú bí 20 ìṣẹ́jú tí orin ti ń wo àwọn èèyàn lára, tí wọ́n ti ń enjoy ẹ̀, generator kan lè dédé paná.
Hey.
Kó paná, kó di pé even lójú agbo rí àti rí customer tó dì mí láṣọ, aṣọ tí mo fẹ́ fi kọrin, tó yá lójú agbo nítorí àwọn nǹkan tó ṣẹlẹ̀. So nígbà tó ti ṣẹlẹ̀ ní ẹlẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta, tó dẹ̀ jẹ́ nǹkan tó tẹ̀léra tẹ̀léra, so ó ti fẹ́ máa pé, ó ti fẹ́ máa fún èèyàn lórúkọ tí èèyàn ò jẹ́. So mo wá wò pé, ah, àbí ṣé kí n ṣe pé mo ti yà sọ́nà lọ́nà báyìí? So but pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, gbà tọ́lọ́run sọ pé kò sí bí èèyàn ṣe máa wà nílé ayé. Àwọn àgbà ń sọ pé wàá pẹ́ láyé,
ojú rẹ̀ ló
ojú ò ní rí bí kan wà
ìkan lèèyàn máa So but nǹkan tí èmi kàn wò pé nǹkan tí èèyàn bá ń ṣe, whatsoever tó bá jẹ́ challenges níbẹ̀, kí èèyàn máa wò, kí èèyàn máa focus pé ibi tí mò ń lọ lélẹ̀.
fọwọ́ mú. Ah, Fọláṣayọ̀, ó ṣe mọ́ tó ń gbé mi nínú bí àlejò wa ṣe ń sọ̀rọ̀ pé níjà púpọ̀ àwọn èèyàn, tàbí kí n sọ pé gbogbo àwọn èèyàn, ìròrí wọn ni pé iṣẹ́ orin iṣẹ́ ayé ni. Ṣé bó ṣe rí nu?
Bí ojú tí ẹlòmíì fi wò, èmi ò rí bí iṣẹ́ ayé. Mo rí bí kò síṣẹ́ kan tí èèyàn tí kì í rí ogun àbí Ìdojúkọ.
ìpèníjà.
So mi ò rí iṣẹ́ orin bí iṣẹ́ ayé. Mo rí bí iṣẹ́ tí a gbé kalẹ̀ bí àwọn iṣẹ́ yòókù. Ó kàn jẹ́ wípé ojú tó wà lára iṣẹ́ orin ó yàtọ̀ sí eléyìí tó wà lára àwọn iṣẹ́ yòókù. So tí Ọlọ́run má jẹ́ ká rí, tí nǹkan kan bá ṣẹlẹ̀ lénìí, bóyá olórin kan ra mọ́tò lénìí, bọ́ ẹ ìtì ìyẹn tí ẹ ń ṣẹlẹ̀ àbí nǹkan kan ṣẹlẹ̀ sí, bí àwọn èèyàn ṣe máa sọ, bí wọ́n ṣe máa rí, á yàtọ̀ sí ordinary irú èèyàn tó ń ṣe engineer, àwọn tó ń ṣiṣẹ́ ọ́fíìsì. Bí ẹni tó ń ṣiṣẹ́ ọ́fíìsì bá ra mọ́tò 20 million, tó lórin ra mọ́tò 10 million, 10 million yẹn àwọn èèyàn máa rí ju ẹni tó wà ní ọ́fíìsì. So nǹkan tí àwọn èèyàn máa fi ń pè ní iṣẹ́ ayé nìyẹn. Èmi dẹ̀ rí bí normal thing pé iṣẹ́ tí èèyàn bá ń ṣe, èèyàn máa jèrè, èèyàn tún máa lọ́nà kejì. So
Ǹjẹ́ wá ti lọ ṣeré rí bóyá ìlú kan tó wá di wípé wọ́n sọ wípé bẹ́ẹ̀ bá dé ìlú yìí o, bó bá fẹ́ ṣeré bí tó sì fẹ́ kí eré rẹ̀ kó lọ bó ti yóò lọ, ó láwọn tó lọ júbà? Torí ibòmíì náà máa ní wípé à bó bá ti júbà àwọn tó yẹ kó júbà, gbogbo irinṣẹ́ ò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó lọ. Ǹjẹ́ irú ẹ̀ ti wáyé rí?
Ẹ kò ṣẹlẹ̀ sí mi rí, kò ṣẹlẹ̀ sí mi rí. Ohun tí mo kàn mọ̀ pé tí n bá ti gorí stage tí mo ṣe bá Ọlọ́run, mo dẹ̀ ṣe bá àwọn tí Ọlọ́run gbélé ayé lọ́wọ́.
àwọn tọ́lọ́ gbélé ayé lé lọ́wọ́.
So Ó ti lọ nìyẹn.
Ó ti lọ.
Ní ìdàkejì tí mo wá bí yín ṣáájú wípé ọjọ́ wo ni inú yín bàjẹ́ jù? Kò sí béèyàn ṣe máa ṣe, Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Ó láwọn ìgbà tó yẹ pé inú èèyàn máa dùn, tó yẹ pé bọ́n gun ẹṣin inú èèyàn kò ní kọsẹ̀. Tẹ́pẹ́ yín fúnra yín gan, ẹ máa wọ́n ní pé kò sẹ́ni tó ń gbé gẹ̀ẹ́sì tí ò ní sọ̀pàkọ́ sẹ́yìn. Ẹ̀yin gan àwòrán yín pé "Orúkọ ń rò mí lóòótọ́, iṣẹ́ yìí ọ̀nà mi ni." Ǹjẹ́ irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí yín rí?
Ó ti ṣẹlẹ̀. Ọjọ́ yẹn ni ọjọ́ tí mo kọ́kọ́ pàdé gómìnà àná ti ìpínlẹ̀ Ondo, bàbá wa Olúṣẹ́gun Tí wọ́n wá wọ́n pè.
Mímíkò.
So àwọn ọ̀rẹ́ wọn tán jókòó, wọ́n ní, "Ah, ibo ni mo ti, where are you from?" Wọ́n ní ọmọ Ìdànrè ni mí. Wọ́n wá pe ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ọmọ Ìdànrè, mo fi orúkọ bo ẹni yẹn láṣẹ pé why tẹ̀ ṣe máa promote boy pé. So inú mi dùn lọ́jọ́ yẹn tó yẹ pé ó yàtọ̀. Wọ́n á wò pé mo ṣe rí i pé no, mi ò ṣiṣẹ́ oníṣẹ́.
Iṣẹ́ mi ni mo ń ṣe. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, pàápàá jùlọ lẹ́nu iṣẹ́ orin àti àwọn iṣẹ́ tí ó fẹjú sáyé, tí àwọn èèyàn bá ní ìpèníjà, oríṣiríṣi nǹkan ló máa ń là kọjá, oríṣiríṣi nǹkan ló dẹ̀ máa ń ṣe láti borí ìpèníjà wọn. Nínú àwọn ìpèníjà yìí, ọ̀nà wo lẹ gbà? Torí àwọn tó ń wò wá táwọn náà ń la ìlà kọjá, tí wọ́n fi mọ̀ pé ah, ó yẹ kébí náà tọ̀ báyìí. Ẹlòmíà níṣe ló ń lọ sórí òkè lọ gbàwẹ̀ funfun, ẹlòmíà níbìkan ló ń lọ lọ bu ọṣẹ sórí. Bó lẹ́yìn ṣe ṣe ti yín?
Ẹ ṣe àtọkùn. Ṣe rí, tí èèyàn bá ti mọ Ọlọ́run, gbogbo nǹkan ti di ṣíṣe. Èmi ò, ẹni tó bá fẹ́ sáré, mi ò ní kó má sáré, ṣùgbọ́n nǹkan tí mo ti ní ìrírí ẹ̀rí ni tó yẹ pé nígbà tí àwọn ìpèníjà yẹn ń ṣẹlẹ̀ nígbà yẹn, nínú àwọn tí wọ́n súnmọ́ mi, Tán dẹ̀ nífẹ̀ẹ́ mi. Wọ́n mú mi jáde. Ìgbà tí mo jáde, ní tí mo gbọ́ mi ò lè sọ, mo láti sá padà pé bóyá kí n
Ìgbọ́dọ̀ tẹ́rí sí eléyìí o.
Ìdúró lẹ́gbẹ̀ẹ́ Jẹ́gẹ́dẹ́.
Torí nǹkan tó bá ti ní gbèdéke pé ìgbà tó bá ti ṣe, tó bá di àkókò báyìí, kò ní rí bẹ́ẹ̀ mọ́. So tó bá fẹ́ ṣe láàárín ọdún báyìí, kò tètè ṣe, àti pé nǹkan báyìí la fẹ́ lò. Èmi ò dẹ̀ kí mi ò lẹ́mìí tí èèyàn fi ń so mo ya méré, mo ní mo ti gbọ́ sà, màá padà wá, ẹ jẹ́ kí n ronú sí i. So ìgbà tó dẹ̀ di after some months, mo bẹ̀rẹ̀ sí ní lọ church, màá gbàwẹ̀, gbàdúrà, ṣoríṣiríṣi ìṣòro. So nígbà tó dẹ̀ yá, Ọlọ́run dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe wẹ́rẹ́wẹ́rẹ́. So mo nígbàgbọ́ pé Ọlọ́run nìkan ni ọba tó jẹ́ pé èèyàn lè tẹ̀lé, tó lè fún yàn ní ọ̀nà àbáyọ. Kò sí ọ̀nà míì.
Nígbà tí a ti mọ̀ pé Ọlọ́run ni olùkápá ohun gbogbo tó dẹ̀ ń ṣe ohun gbogbo, Ọlọ́run lẹ̀dẹ̀ sátọ̀ gbogbo ojú tó ń wò wá, bóyá ẹ̀yin la ìlà kọjá ni, ẹ jẹ́ ká mọ̀ pé Ọlọ́run nìkan ló lè ṣẹ́gun gbogbo tí a bá wulẹ̀ ká máa là kọjá. Wá tún jẹ́ kí n ti bí wò ó nídìí iṣẹ́ orin. Ẹ ti lọ àwọn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Afọláṣayọ̀ náà mọ̀, ó ti ní àwọn ìlú táwa náà ti lọ láti lọ sọ̀rọ̀. Àwọn ìlú wo lẹ ti dé, àti pé lẹ́nu iṣẹ́ yìí, kí ni àfojúsùn yín gan-an?
Lórí àwọn ìlú yẹn, mo ṣe ń bẹ Ọlọ́run ká kúrò ní Nàìjíríà. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ Nàìjíríà tá a wà yìí, lẹ́yìn ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò, kò sí ìlú tí mi ò tí dé.
Ẹ ti dé olúùlú orílẹ̀-èdè?
Àbújá, lágbára Ọlọ́run.
Ẹ ti dé ìpínlẹ̀ Ògùn?
Ah, ah.
Ògùn lẹ́lẹ̀ ń bẹ̀ o.
Mo bá yín Sori bó ṣe sọ pé Ògùn bẹ, kò sí wàhálà mọ ibi tí ìgbẹ̀yìn lọ ń bẹ̀.
Ìpínlẹ̀ Ọ̀ṣun kọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun kọ́,
Mo ti sọ fún yín ká tó bẹ̀rẹ̀ ètò, ibẹ̀ òun gangan ní ìgbẹ̀yìn lọ. Gẹ́gẹ́ bẹ́ ṣe sọ síwájú lẹ́ẹ̀kan, ẹ mẹ́nuba àwọn boys, ẹ ní àwọn tí wọ́n ń pè ní band boys tẹ̀jọ́ máa ń ṣiṣẹ́ orin, àbí orí olórí ẹsẹ̀ lẹ́sẹ̀ òun ni ẹ máa ń ṣàjọ tó bá di wípé wọ́n pè yín fún eré orin?
Orí olórí.
Ìdí tí mò ń gbìyànjú àti sọ ni wípé ìwọ náà ṣàmọ́rin kan tẹ̀lé mi, ìwọ náà ṣàmọ̀ lùlù tẹ̀lé mi, já ṣàjọ máa lọ àbẹ́ láwọn tiyín tó jẹ́ pé kọ́jú yín lójú oorun báyìí pé King Destiny o, eré orin ń bẹ o, ẹ ti pè wọ́n lágbájá lágbájá, ó yá máa bọ̀ já lọ.
Ìgbà tí mo gbọ́ orí olórí ẹsẹ̀ lẹ́sẹ̀, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, mo ní band tí ó jẹ́ tí ó ń jẹ́ orúkọ Destiny, tó jẹ́ pé tá a bá ti níṣẹ́, a ní PRO, manager wa, everybody wa. Tó bá kàn ti drop message sí platform, àti ẹ̀ ní ìdá ti pé anybody, a kàn drop message àti venue. So tó bá jẹ́ ibi tí a jọ máa pàdé ni pé a jọ ń lọ, bóyá a fẹ́ travel, a jọ pàdé, so I need that disturb. So Ọlọ́run yọ̀ǹda ìyẹn.
Ẹ nílò akápò lẹ́ni tó máa wà nídìí owó tá máa bá yín mójútó pé Ní sùúrù, ìwọ kọ́ mo bá
Wọ́n tiẹ̀ ti pọ̀ jù, èmi gan fẹ́ sá báyìí.
Agbẹjọ́rò ni ọ́, adájọ́ ni ọ́, Ó tún ti múṣẹ́.
sọ̀rọ̀, farabalẹ̀. Ẹ ń bá ń dájọ́ tó wà nídìí owó yẹ kó mọ̀ pé owó òun ò ní ṣe kúmọkùmọ. Ẹ nílò àbí ìní gbowó oṣù o?
Wọ́n tiẹ̀ ti pọ̀ jù, mo fẹ́ yọ dànù nù wọn.
Bẹ́ẹ̀ ṣe ń sọ pé wọ́n ti pọ̀jù, kí ló tẹ́ wọ̀dọ̀ mi?
Ah, ṣe ṣeun àlejò wa, bí òyìnbó ṣe ń gbádùn tíì ni èmi ṣe ń gbádùn yín.
Ní sùúrù, oníbèrè kan tí ń rókì lọ́kàn mi.
Ó sì béèrè náà.
Ní sùúrù o.
Ó yá, mo gbà fún ọ.
Ní sùúrù o, ní sáìsì ó gbà fún mi náà ni. Látàrí iṣẹ́ orin tẹ̀ ń ṣe, èmi fúnra mi sì ti bá oríṣiríṣi olórin pàdé. Ṣe sì rí ẹ̀yin olórin, ògo yín dàbí ṣúgà ni, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ èèrà òun ló máa fẹ́ ṣùbò pé jẹ́ kémi náà sáré jẹ tèmi, jẹ́ kémi náà sáré jẹ tèmi.
Ọmọ sùúrù mọ́.
Gẹ́gẹ́ bí ọkùnrin tí ó dùn ún wò, tó jókòó ní orí bọ́yìndé fìlà wọn gan lásán, Ọ̀pọ̀lọpọ̀ àwọn aráalé ló ti ń ṣẹ́jú sí mi, ṣùgbọ́n èmi àti wọn mọ ibi tá a ti ń pàdé.
tó dáa tán.
Tó báwo lẹ ṣe ń ṣe àárín òun tó di pé àwọn tó jẹ́ pé wọ́n á máa bá yín pé
Gbélé òjọkọ ẹni kó sì jálẹ̀ ẹni.
wo ọ̀nà bíi kó tó di pé mo parí ìyún, ǹjẹ́ ṣé ẹ ti láya?
Tí ó bá tó wá jálẹ̀ ẹni.
Lágbára Ọlọ́run.
Tẹ́lẹ̀mí ò tún wá kọ̀ pé pẹ̀lú pọ́nmọ̀ pé ẹ ti gbéyàwó tán ní àyè ń ṣe irú ẹ̀, ṣé ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni tí ẹ wọ̀dọ̀ mi, ẹlòmíì gan lè sọ wípé mi kó má náwó fún mi, ká ṣàjọ wà ká ṣàjọ wà.
Ó kàn sí ẹsẹ̀ kan. Tí ẹ̀já jọ ya fọ́tò pọ̀.
Bó lẹ ṣe ń yanjú rẹ̀? Ọlọ́run bẹ́ẹ̀ ń bí o.
Ọlọ́run bẹ́ẹ̀ ń bí. Ṣe rí iṣẹ́ orin, ó dàbí iṣẹ́ pásítọ̀ ni. Pásítọ̀, especially kò jẹ́ pásítọ̀ tó ń ṣe revival, wọ́n máa ń lọ oríṣiríṣi
Ìlú.
Ìlú tí wọ́n dẹ̀ máa ń pàdé oríṣiríṣi.
Èèyàn.
So pásítọ̀ àbí wòlíì tí ó bá fẹ́ ṣe iṣẹ́ tí Ọlọ́run fún tó fẹ́ ṣe ní àṣeyanjú, ìsídà kó mú ọwọ́ mú ìpè tí Ọlọ́run pè, àbí kó fi ìpè yẹn lẹ̀, kó fọwọ́ mú ohun tí Nǹkan míì.
Kọjú mọ́ nǹkan míì.
So iṣẹ́ orin, ẹni tó bá fẹ́ ṣe ní àṣejèrè, tó fẹ́ lálùyọ ńbẹ̀, kò gbọ́dọ̀ wo àwọn nǹkan tó ń wá, torí ara ìpèníjà tí olórin máa ń rí òun ni kí oríṣiríṣi àwọn èèyàn tó jẹ́ ẹ̀yà obìnrin eléyà wá, tọ̀hún á wá. So èèyàn máa ní láti gbé iṣẹ́ yẹn báyìí, kí èèyàn gbé àwọn yẹn náà báyìí, kí èèyàn wá play game ẹ̀ láàárín méjèèjì, kí kan má pa kan lára. Ní tí mò ń gbìyànjú àti sọ ni pé instead tí olórin máa ma fi ṣe, ó lè mo ní ọ̀rẹ́ tán jẹ́ obìnrin báyìí lóríṣiríṣi, even nínú àwọn tí mo ní lọ́rẹ̀ẹ́, obìnrin ló pọ̀ jù ńbẹ̀. So kì í ṣe pé bí wọ́n bá ṣe wá yẹn èèyàn ṣe máa tẹ́wọ́ gbà wọ́n.
Gbà á.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ yìí, kí ló wá ló ṣẹlẹ̀ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà máa ń sọ wípé àwọn olórin, bójú lóbìnrin obìnrin, àṣàwó ló pọ̀jù nú wọn, bójú lórin ọkùnrin, oníṣekúṣe ló pọ̀jù nú wọn?
Àwọn ìgbéyàwó kan.
Torí kò sẹ́ni tábì tí ó sọ pé òun ń kóbìnrin o.
Bẹ́ẹ̀ni. Àwọn nǹkan tí mo kàn rí ńbẹ̀ ni pé gbogbo ojú a ti mọ̀ pé olórin, ìsídà ọkùnrin ni o, ìsídà obìnrin, àwọn èèyàn máa fẹ́ tẹ̀lé wọn. Ẹ ti get báyìí. So gbogbo èèyàn ti mọ̀ pé ẹni tí èèyàn ń tí àwọn tó bá jóbìnrin nínú wọn, táwọn ọkùnrin ń sá tẹ̀lé ni wọ́n.
Èèyàn máa ń sátọ̀.
Tó bá dẹ̀ jókùnrin, àwọn tí obìnrin máa ń sá tẹ̀lé òun ni wọ́n. So nǹkan tí àwọn èèyàn kan máa sọ ni bóyá olórin ń kọrin, oríṣiríṣi obìnrin ń wá, ṣàwàdà, àwàdà yẹn, àwọn èèyàn máa take it serious pé ah, kò máa mean nǹkan tó máa mean ni, sorry, àwọn nǹkan tó máa mean ni ó ti gbélé, ó ti gbélé. Tẹ́ bá rí olórin ọkùnrin tó dúró pẹ̀lú obìnrin tó jọ ń sọ̀rọ̀, nǹkan táwọn èèyàn máa tó máa túmọ̀ Wọ́n ti jọ ń ṣe wọléwọ̀de.
Wọ́n ti jọ ń ṣe wọléwọ̀de.
Tó bá dẹ̀ jóbìnrin náà, àwọn èèyàn ẹni yẹn wọ́n ti jọ ń ṣe wọléwọ̀de. So ó normal nǹkan táwọn èèyàn máa sọ, bó ẹni tó ń ṣiṣẹ́ yẹn gangan ló máa mọ ibi tó ń lọ, tó máa mọ nǹkan tó ń ṣe, nǹkan tó ń gbà.
Bá ṣe yanjú ẹ̀ sí.
So,
Ìyàwó wa ní ìyàwó yín kọ sí iṣẹ́ orin tẹ̀ ń ṣe?
Ìyàwó?
Ìyàwó yín.
Ẹ.
Ìhàwó náà kọ sí?
Ojú wo ló fi ń wo iṣẹ́ tẹ̀ ń ṣe?
Bó náà ṣe tẹ́wọ́ gbà sí?
Ah, kó tó di pé mi àti ẹ jọ pàdé, ó ti mọ iṣẹ́ tí mò ń ṣe. So ó dẹ̀ tẹ́ lọ́rùn ni ó fi gbà láti jẹ́ ìyàwó mi. So
Ẹ àpálẹ̀ mi wà tó yẹ pé lóòótọ́ náà ti mọṣẹ́ tẹ̀ ń ṣe, ṣùgbọ́n gbò bá wọlé tán ló máa di pé lágbájá yìí ó ti ń súnmọ́ ju o, tàmẹ̀dò yìí ó ti ń ṣe léèjú o, ẹ kí ló dé tẹ́ ẹ pẹ́ wọlé, kí ló dé tẹ́ ẹ ṣe? Ẹ mọ̀ pé àwọn obìnrin á ní lọ́wọ́ àdìsẹ́rù.
gẹ́gẹ́ bí ẹ ṣe olóòtú, gẹ́gẹ́ bí ọkùnrin, èèyàn gbọ́dọ̀ ṣe home ẹ̀, kéèyàn balance home ẹ̀, then kí èèyàn carry ìyàwó ẹ̀ along ní gbogbo nǹkan tó bá ń ṣe. Ok, mo fẹ́ lọ ibi báyìí báyìí o, 10 o'clock ni mò ń bọ̀. Ó wá di tó 10 nìyẹn, nǹkan yẹn ò tí ì ṣetán, kéèyàn pélé àti ṣetán ni o. So obìnrin yẹn náà àti understand. Nígbà tí èèyàn wá dẹ̀ ti ṣetán, tó bá jẹ́ nǹkan tí ò lè wálé, á jẹ́ kó mọ̀ pé nǹkan báyìí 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 ni mo fẹ́ sùn. So kò sí nǹkan tó lè ń bẹ ní gbogbo yẹn.
Ẹ àti ń sọ láti àárọ̀, ó ti ń gún, ṣùgbọ́n ẹ wá jẹ́ ká lọ síbi ìdánwò kí n tó béèrè béèrè. Orin jùjú, tàbí kí n sọ pé gbogbo orin èyí tí wọ́n bá lùlù sí, òun ni wọ́n ń pè ní acapella, àbí? Ẹ jẹ́ kí á gbọ́ acapella jùjú.
O ti lọ ń kọ́ O ti lọ ń kọrin, o fi mọ ìtàn pè l'acapella ni.
Mo tẹ̀lé àwọn olórin gan, mo fọ́ fáwọn olórin gan, mo fẹ́ràn orin gan.
Àṣírí rẹ̀ ti tú. Kò sí wàhálà pẹ̀lẹ́ o Screen iPhone tí ń fọ́.
Fáànù ọba orin ló ń wò yìí. Mo fẹ́ ọba orin jù. Fúdì, ẹ jẹ́ ká gbọ́ acapella jùjú, ṣùgbọ́n ẹ wá já wò ìdí tí mo ṣe pè ní ìdánwò lélẹ̀. Iléeṣẹ́ Kaftan Television la wà, iléeṣẹ́ ni mo fẹ́ kẹ́ ẹ kí. Tẹ́ ẹ bá sì lè kí wa bóyá àṣì dáadáa tó ẹ̀sọ́ ń ta àṣẹ tí ò dáa.
Ọ̀dà.
Ọkùnrin sọkùnrin ni kí n mọ̀ dá sí.
Kí n tó débẹ̀ yẹn, mo máa wọ ọbẹ̀ o, máa gbàbẹ̀ kan wọbẹ̀. Ọba láàánú mi ò, ẹ ṣé. Ọba olóore ọ̀fẹ́ ńlá, ọba tó lànà fún mi níbi tí ọ̀nà kò sí. Ọba láàánú mi ò, ẹ ṣé. Ọba tó mú rírí jáde nínú àìrí. Ọba tó lànà fún mi níbi tí ọ̀nà kò sí. Ọba tó fà mí yọ kúrò nínú ìgbèkùn. Títí láé ni mo yìn ọ́ o. Ọba láàánú mi ò, ẹ ṣé. Ọba olóore ọ̀fẹ́ ńlá.
Ọba tó lànà fún mi níbi tí ọ̀nà kò sí, ọba láàánú mi o. Kaftan Television la wà yìí, níbi táwọn èèyàn ti ń jayé. Ayé tí mò ń sọ, Ọláolúwa Destiny, ayé ìrọ̀rùn ní yé o, níbi tó jẹ́ wípé àwọn èèyàn ti ń rí olórin tó pọ̀ lóríṣiríṣi, ètò tó mọ́gbọ́n dání nínú ilé iṣẹ́ yìí, ètò tó ní ìmọ̀ tó mú òye dání o. La ṣe ń gbéṣẹ́ Ọlọ́run ga lórí iléeṣẹ́ yìí, Kaftan Television o. Ọba láàánú mi o, ọba láàánú mi o, ẹ ṣé.
Gbégbé.
Ọba lóore ọ̀fẹ́ ńlá, ọba tó lànà fún mi níbi tí ọ̀nà kò sí, ọba láàánú mi o. Ọlọ́run máa pa ìtànná ògo, Ọlọ́run máa pa ìtànná ògo, ìtànná ògo, ògo tó dá sí ilé iṣẹ́ tá a wà yìí, Ọlọ́run máa pa ìtànná ògo.
Àmín àṣẹ.
Ah, jẹ́ n pàtẹ́wọ́ fún wọn.
Oh my God, oh my God.
Mo ti ń jó, mo ti èmi gan ti ń fọ́ sórí àga.
Wọ́n ti gbé mi débẹ̀. Wọ́n gba ọ̀dọ̀ Ọlọ́run wọlé sọ́dọ̀ wa.
Bẹ́ẹ̀ni.
Ah, ayé yóò ní bàjẹ́.
Àmín Èdùmàrè.
Gbogbo àfojúsùn yín pátápátá lẹ́nu iṣẹ́ Ọlọ́run á bá yín mú wá sí ìmúṣẹ.
Àmín, ayé ò sì ní gbóhùn lẹ́nu yín láṣẹ Èdùmàrè.
Ayé ò ní gbóhùn láéláé.
Ó dùn mọ́ mi nínú.
Ìbéèrè wa tẹ̀lé. Iṣẹ́ yín tẹ́ mi lọ́rùn. Tẹ́ bá ní kí n gbé sórí òṣùwọ̀n pé kí n ṣe ní 1 to 10, láti ẹyọ̀kan sí 10.
10.
Ẹ kí n fún mi 10. Kò sí ní mo fẹ́ yọ kú.
Ẹ ṣe lóṣù.
Ah, Ọlọ́run ní bá oyin jẹ́.
Mo rò pé tó kàtẹ́ ló fẹ́ yọ nǹkan kó ìwà sọ fún ọ pé n tó yọ kú òkí ló fi ṣe.
Ìwọ fi kún.
Kí ló fi ṣe?
Ìwọ ṣe Kò sí bí mo fẹ́ Ọ wà fi ha.
Bẹ́ẹ̀ mi bá wá fẹ́ ṣe é 1/10, èmi wà fún wọn ní 12/10.
Wọ́n ti já scale. Ah, ẹ ṣeun àlejò wa. Oyin kò ní bí ara yín láṣẹ ìdìbò. Àwọn ayé àmà gbọ́, yóò máa dùn mọ́ wọn, ẹ sì máa ní àṣeyọrí nínú ìtẹ̀síwájú. Ẹ wá jẹ́ ká wò tí wọ́n bá máa ń bí ni. Àwọn kan ló kọ́ àwa, àwọn kan là ń wò gẹ́gẹ́ bí ọ̀gá. Yàtọ̀ sáwọn tó kọ́ wa, yàtọ̀ sáwọn táwọn wò bí ọ̀gá, ó láwọn táwọn tó jẹ́ pé tá a bá tún jọ jókòó tán jẹ́ aláfojúsùn tó jẹ́ pé ó wù wá láti bá ṣeré papọ̀, kájọ sọ̀rọ̀ papọ̀, kájọ ṣètò papọ̀.
Aláfojúsùn.
Ta ni ọ̀gá yín? Ta ni aláfojúsùn yín? Ta ló wù yín kẹ́ ẹ bá ṣeré papọ̀?
Ẹ ṣe àtọkùn. Ọ̀gá mi tí mo ní, bóyá kí n sọ pé idea Fuji ní ọ̀dọ̀ ẹ̀, Démọ́lá Tẹ̀kọ́mà ní orúkọ ẹ̀. Ìyẹn wà lẹ́kọ̀ọ́.
Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
So lẹ́yìn ẹ̀, nígbà tí mo padà sí ìpínlẹ̀ Ondo ń bí, ọ̀gá mi kan, Actor Foley, àwọn yẹn máa ń pè ní Lísàpẹ̀tì. So ọ̀dọ̀ wọn ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ńgbà yẹn. Tí n bá ti gba, tí wọ́n bá ti kọrin tán, tán fi mic lẹ̀, màá wá máa kọ Fuji. Ìgbà yẹn gan wọ́n tiẹ̀ fún mi lórúkọ kan, mo yóò lè gbàgbé orúkọ yẹn. Mo kọ sínú diary mi. Wọ́n ní wọ́n pè mí nígbà yẹn tí wọ́n bá ti kọrin tán, wọ́n ní pẹ̀lẹ́ kó ṣe alápàlà. Ẹ̀gbọ́n àwọn òpè alápàlà báwo báwo ni? Wọ́n ní fújì tí mò ń kọ pé ó máa ń jọ àpàlà ní etí wọn. So lẹ́yìn ìgbà yẹn, mo bàbá kan wà tó jẹ́ pé láti kékeré ni mo ti ní ìfẹ́ wọn, tó jẹ́ wípé tí mò ń wò pé, ah, tí n bá tiẹ̀ máa padà ṣiṣẹ́ orin láyè, ìgbésẹ̀ wọn, ìlànà wọn ni mo fẹ́ tẹ̀lé.
lẹ fẹ́ tẹ̀lé.
Àwọn ni Sir Shina Peters. Mo wá ní ọ̀gá kan.
Mo ti rò bóyá ẹ̀ ní dárúkọ wọn ní.
Mo wá ní ọ̀gá kan tí wọ́n ń kọrin bíi Sir Shina Peters, ọmọ bíbí ìjọba ìbílẹ̀ Ondo ni. Ọ̀gá mi Ìfẹ́ Akínwẹ̀yìnmí Ìfẹ́ládé, tí gbogbo èèyàn ń pè ní Sammy Love. So àwọn ni mo wá dúró sí ọ̀dọ̀ wọn torí pé wọ́n kọ pattern tí mo ní ìfẹ́ sí jù. So mo ṣe dúró sọ́dọ̀ wọn nìyẹn. Láti ọ̀dọ̀ wọn ṣá ni Ọlọ́run ti gbà fún mi.
Ọlọ́run ti gbà fún yín.
Inú mi dùn.
Kò ní bàjẹ́ o.
Ṣe rí àgàgà bàbá, torí orin wọn ti ń ró lórí mi pé mo fẹ́ pé mo fẹ́ dẹ wọ́n, ṣùgbọ́n bí ẹ ṣe mẹ́nu báyìí, inú mi dùn kẹ́ ẹ torí àkókò wa tí ó ti ń kó wa ní papamọ́ra.
Ṣùgbọ́n àkókò wa ní ọgbà.
Lóòótọ́, gbogbo wa la máa ń gbèrò wípé ká tẹ̀síwájú, ká tẹ̀síwájú, ṣùgbọ́n ibi tá a bá dé náà, ibẹ̀ lẹ ti máa rí wípé ẹlòmíì wà lẹ́yìn tó ń wò wá pé kí n tiẹ̀ lè dàbí ẹni yìí. Nítorí náà, àmọ̀ràn wo òun ni ẹ fẹ́ gba àwọn tó jẹ́ wípé wọ́n ṣẹ̀ ń dìde bọ̀ nínú iṣẹ́ orin irú ìtí ẹ̀yin yàn láàyò? Àmọ̀ràn wo lẹ fẹ́ gbà wọ́n? Ọ̀nà wo lẹ lérò pé ó yẹ kí wọ́n tọ̀?
Fún gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ mi tí wọ́n ń bọ̀, nǹkan tí màá kàn sọ fún wa ni pé Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe láyè, ní àkọ́kọ́, ká kọ́kọ́ ní ìbẹ̀rù Ọlọ́run. Lẹ́yìn ẹ̀, kéèyàn wà creative, kéèyàn wà creative.
Tó lọ́gbọ́n àtinúdá.
Ó wà òkè kí a ní aṣáájú téèyàn ń tẹ̀lé. Yínká Ayéfẹ́lẹ́ ń kọrin, mo fẹ́ kọrin bíi ti Yínká Ayéfẹ́lẹ́, but bí Yínká Ayéfẹ́lẹ́ ṣe ń kọrin tí mo fẹ́ kọrin bíi tiẹ̀ yẹn, kí ni àwọn nǹkan tèmi náà lè ṣe tó lè fi yàtọ̀ díẹ̀ sí ti Yínká Ayéfẹ́lẹ́?
díẹ̀ Kéèyàn sọ ọgbọ́n kalẹ̀.
Táwọn èèyàn máa wò pé à, pattern ẹ̀ ló ń kọ, ṣùgbọ́n òun
ẹgbẹ́ tó bá ti gbóhùn ẹ̀, wọ́n á mọ̀ pé lágbájá báyìí ló ń kọrin.
wọ́n mọ̀ pé, But tí àwọn èèyàn máa wò pé ah, ó dà pé n tó tóun ti ń ṣe, ó tún yàtọ̀ sí
Ó tún fi nǹkan díẹ̀ kún.
tó ṣe,
Ó tún fi nǹkan díẹ̀ kún. So àwọn nǹkan tí mo bá ní ọ̀dọ̀ bàbá Shina Peters nìyẹn. Nígbà yẹn wọ́n ní Fẹlá Aníkúlápó, pé wọ́n jẹ́ èèyàn táwọn ń wò, pé àwọn kan wò pé jẹ́ kí n fi afro kún jùjú. So wọ́n dẹ̀ ṣe ayédègbà. So kéèyàn wà creative, kéèyàn ní then kéèyàn tún máa relent, torí téèyàn bá ń ṣiṣẹ́ yìí, ah, nǹkan máa ṣẹlẹ̀ o. But kéèyàn máa wò pé ah, torí nǹkan tó ti ṣẹlẹ̀ yẹn, pé jẹ́ kí n kúkú dálẹ̀ jàre. Téèyàn bá ti dálẹ̀, téèyàn bá fi iṣẹ́ yẹn lẹ̀ ní ọdún kan, iṣẹ́ yẹn á fìyàn lẹ̀ ní ọdún 10.
Ẹ kó tó tún wá di pé a lọ, ẹ mọ́ bínú àlejò, ẹ jẹ́ kí n ju ilé mọ́. Àwọn orin tẹ̀ ń kọ, ṣé ẹ̀yin fúnra yín ní àwo orin tiyín?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, mo ti ní oore ọ̀fẹ́ láti ṣe bíi àwo orin bíi mẹ́rin.
Kí ló fún yín ní ìmísí tẹ́ fi kọ àwọn orin tẹ́ kọ yìí?
Dárúkọ wọn, ẹ dárúkọ wọn, ẹ dárúkọ wọn.
Ní àkọ́kọ́, àwọn nǹkan tó fún mi ní ìmísí, mo ti sọ àwọn nǹkan tí mo ti rí sí sẹ́yìn àti tí ipò tí mo wà lọ́wọ́ àti nǹkan tí ó ń bọ̀ wá ṣẹlẹ̀.
tẹ́ fojú sùn.
So gbogbo nǹkan tí then First album mi, Choices, mo ṣe ní 2009.
Lẹ fi pò pọ̀.
Lẹ́yìn ẹ̀ mo ṣe Fulfilment, mo ṣe yẹn ní 2010 ní iléeṣẹ́ Shirley Hans. Then ní 2012 mo ṣe, 12, 13 years, mo ṣe Exotic Favour. So mo ṣe yẹn, fídíò ẹ̀ jáde ní 2015. Then ní 2022 mo ṣe Versatility, ìyẹn ló sì wá gbòòrò. Ibẹ̀ ni orin tí mo kọ lẹ́ẹ̀kan, Ọba Láàánú Mi O. Ibẹ̀
Ara ẹ̀ ní ẹ nílò àwọn tó máa bá yín jó.
Afọláṣayọ̀ ò lè
Ní sùn
Ó lè jó, lè jẹ́ kí anybody gbà lọ́wọ́ mi lórí ètò.
in láìfi rẹ̀ ẹ nílò ẹni tí ó mọ bá yín jó.
Tó máa bá mi jó?
Ẹ.
Ah, oníjùjú ò nídìí oníjù, àwọn tó yín wọ́n pè wá sójú agbo.
Ẹ ṣe mọ́ dà, èmi ò lè fún yín kẹ́ ẹ mú un kúrò
Wọ́n ti máa ń jó,
Ẹ nílò elégbè.
lẹ́gbẹ̀ẹ́ mi.
Elégbè.
Kí ni nǹkan gan tẹ́ ẹ nílò nù band yìí?
Afọláṣayọ̀ lè fi ọ́ lẹ̀.
Tí mo nílò báyìí báyìí.
Afọláṣayọ̀ ò ní bírè.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Àlọ́ ò ní bírè.
Ẹni tó máa sponsor band yẹn ni mo ní.
Ẹ dájú.
Ah, kí a máa fi eléyìí ṣe lọ lórí ètò. Adúpẹ́ lọ́wọ́ yín pé àpè yín, ẹ jẹ́ wa. Láṣẹ Èdùmàrè, òkè òkè ní ẹ mọ́ rò sí, òkè òkè ní gbogbo wọn mọ̀ lọ.
Àmín.
Ẹ wá jẹ́ kí a fi eléyìí fún yín láǹfààní láti kí àwọn olólùfẹ́ yín, kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, pàápàá jùlọ tí a bá ní ká wò, ọdún tẹ́ ti ń gbé àwo jáde, ó ti wẹ̀, Ó sì yẹ kíyàn yínníyínní kẹ́ni lè ṣe mí.
Ó ti pẹ́.
Ẹ kí àwọn olólùfẹ́ yín, bóyá lórin lẹ fẹ́ fi kí wọn ni, bóyá lọ́rọ̀ ni, ẹ dúpẹ́ lọ́wọ́ wọn.
Gbogbo aláàánú mi o, Ọba Olúwa máa jẹ́ mo ṣì láéláéláé. Gbogbo aláàánú mi o, Ọba Olúwa máa jẹ́ máa yá. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá ságbo, ẹ̀yin tẹ́ ń fowó ṣàpọ́nlé wa, Ọba Olúwa máa jẹ́ kẹ́ tàràkà láyé.
Àmín, àmín, àmín.
Lókèlókè lẹ ó máa lọ.
Àmín.
Àmín, Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè. Ah, àlejò wa tí wọ́n bá wà lé orin ilé agbára lónìí, wọ́n ti gba gbogbo máàkì tán lọ́wọ́ mi, tí ẹ̀yin aráalé náà tí mo sì mọ̀ pé ẹ̀ ń gbádùn wọn, torí pé kí ni, wọ́n ti túṣu désàlẹ̀ kòkò, wọ́n ti yànnàná iṣẹ́ tí wọ́n yàn láàyò, wọ́n ti sọ àwọn ìpèníjà tí wọ́n ní, wọ́n ti sọ bí wọ́n ṣe borí ẹ̀, pàápàá jùlọ àwa tí a tó ń bọ̀, tí a jẹ́ olórin, tí a jẹ́ akẹgbẹ́ wọn, àbí àwa tá à ń bọ̀ lẹ́yìn tí a ṣe tí tó wọn. Wọ́n ti sọ pé kí a múra, kí a ní àfojúsùn, ká dẹ̀ máa fi Ọlọ́run sílẹ̀ nígbà kankan. Bí ẹ̀yin aráalé ṣe wá mọ̀, kì í dùn kó pọ̀, sókè báyìí ní ọbẹ̀ oge àlè, torí pé àwíjàre káwa sì yẹ kí ìtọ̀tàn lẹ́nu, torí pé tí ìbá ṣe ẹ̀rẹ́ lé aya mi á sọ̀rọ̀ àwọn alámúlétí mi náà ni ọmọ Balógun sí òsì nǹkan. Ìdí nìdí mo sì fẹ́ kúrò lórí ètò lẹ́nìí, torí pé àkókò wa ti lọ. Títí ọ̀la tí ń tò máa wá sójú mú màwòrán yín, bọ́lọ̀ ń bá fẹ́, bí Afọláṣayọ̀ ṣe máa ń sọ. Orúkọ mi ò yípadà, Balógun Tajudeen Aládé yín náà rí, ọmọ ọlẹ́dẹ̀ mọ̀ pé àrògùn mo ní tẹ́ ẹ bá pè mí Balótẹ́ẹ̀kì máa jẹ́, ṣùgbọ́n ẹ má fi léètì sí láéláé. Títí ìgbà míì tí ń tò wá sójú mú màwòrán yín, ire o.
Ẹ̀yin ọmọ Ìdànrè, ẹ ti rí ẹni tí ó wá ṣojú yín lẹ́ni wípé nǹkan kì í sí ẹsẹ̀ ràgó. Mo sì mọ̀ pé inú gbogbo yín dùn.
Lórílẹ̀‐èdè Nàìjíríà ń bí ni àti káàkiri àgbáláyé tẹ̀ tí ń wò wá, ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá ò ní di láṣẹ Èdùmàrè. Oníyànṣe ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin tẹ́ fi àpèrè lédìí, ẹ ṣeun, ẹ kú ìfẹ́, àjọṣepọ̀ wa ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ ká rántí wípé ilẹ̀ ń yọ̀, nítorí náà ẹ má jẹ́ àṣàyọ̀yọ̀ títí di ọjọ́ ajé tá a mọ̀ pàdé bọ́lọ́dùmarè bá fẹ́, bẹ́lẹ́mi ò bá tí ì gbà, bí Jésù bá fa bíbọ̀ Ìsẹ́yìn. Òun lèmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Afọláṣayọ̀ ọmọ Hamzat ń dágbére fún yín pé ire àtayọ̀ tí mo fẹ́ fi yín lẹ̀ sí òun ni kí n tún bá yín lọ́jọ́ ajé. Títí dìgbà náà, ó dàbọ̀ ná.
Àti èmi àti Afọláṣayọ̀ Hamzat àti àlejò wa Akínfẹ́ Ọláolúwa tí wọ́n jẹ́ olórin jùjú tí wọ́n darapọ̀ mọ́ ilé agbára lẹ́nìí láǹkì gbogbo Akínjọ, Akínjọ.
Mo ti fẹ́ sọ wọ́n lórúkọ ó pẹran.
Àwọn pé àlejò wa kan wà bẹ́ẹ̀ pé Akínfẹ́ lórúkọ ẹ̀gbọ́n Olúwa Ọlọ́run jẹ́ kí á rí àwọn náà pé àlejò wa ni wọ́n lórí ètò ìlú sáré wá sí mi lórí. Títí ìgbà míì tá a máa wá sójú mọ́ màwòrán yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́, ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́, bákan náà etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di. Ẹ jẹ́ kí a ṣe jẹ́jẹ́ torí pé bí Afọláṣayọ̀ ṣe lè ilẹ̀ ń yọ̀, ẹ máa gbàdúrà. Ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.